Gbajúmọ̀ ọkùnrin adẹ́rìn-pọ̀ṣónú ni Ayọ̀ Ajéwọlé, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Wòlíì Àgbà. Ó ti mú orin ọpẹ́ bu ẹnu lọ́sẹ̀ tó kọjá yìí o, tó sì ṣàlàyé bí àwọn alọ́kólóhunkígbe, ìyẹn àwọn olè, bó ṣe wọ ilé ẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé Wòlíì Àgbà kò sọ ilé tí àwọn adigunjalè wọ̀, ṣùgbọ́n ọ̀pọ̀ èèyàn ló mọ̀ pé ìlú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́ ìní ọkùnrin adẹ́rìn-pọ̀ṣónú náà wà. Ẹ rántí pé ọ̀pọ̀ àwọn fọ́nrán fídíò kéékèèké ní Wòlíì Àgbà ti ṣe síta níbi tó ti máa ń ṣe bíi wòlíì, tóun àti ọmọ ẹ̀ tó ń pè ní Délé, tí wọ́n sì máa ń dẹ́rìn pa ọ̀pọ̀ àwọn èèyàn, èyí tó jẹ́ kó ní ọ̀pọ̀ àwọn olólùfẹ́ káàkiri Nàìjíríà àti káàkiri àgbáyé. Ṣùgbọ́n lọ́sẹ̀ tó kọjá ẹ̀ ìní Wòlíì Àgbà ní ló gba, tó jẹ́ ọmọ ilẹ̀ Ìjẹ̀ṣà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ní ló gba orí ẹ̀rọ ayélujára lọ, tó sì kọ síbẹ̀ wípé káwọn èèyàn máa bóun dúpẹ́ tí wọn kò ṣọ̀fọ̀ lórí òun àtàwọn ẹbí òun, tí wọn kò gbọ́ ìròyìn òjijì, tí kò ń ṣe páwọn oníròyìn ló wá ń ṣe breaking news, breaking news, tí wọ́n kọ nǹkan aburú nípa òun o, nítorí tó ní níṣe ni àwọn adigunjalè, níṣe ni wọ́n ya wọnú ilé òun tí wọ́n sì ṣe ọṣẹ́. Ṣùgbọ́n o, dàsìkò tí a ṣàkójọpọ̀ yìí jọ, Wòlíì Àgbà kò sọ nǹkan tó ṣẹlẹ̀ bí ní inú ilé ẹ̀, báwọn adigunjalè náà ṣe wọlé, àsìkò tí wọ́n wọlé ẹ̀, àti bí wọ́n rí nǹkan kan kó tàbí wọn kó nǹkan kan. Ṣùgbọ́n tó kàn ní káwọn èèyàn ṣáà máa bóun dúpẹ́, tó sì máa bóun yọ̀ wípé ìròyìn aburú kò jáde síta nípa òun. Ọ̀pọ̀ àwọn èèyàn ni wọ́n ń kí Wòlíì Àgbà kú oríire, tí wọ́n sì ń sọ wípé a ò ní rí aburú àti nǹkan ibi lórí òun àtẹ̀bí ẹbí ẹ̀, àti pé ìròyìn aburú kan kò ní ṣẹlẹ̀ sí òun àti gbogbo àwọn mọ̀lẹ́bí ẹ̀.